Ẹ fi wọ́n sílẹ̀, ẹ dákun.
Ẹ fi wọ́n sílẹ̀, ẹ dákun.
Ìjọba Nàìjíríà.
Ìjọba Nàìjíríà.
Àwọn Yorùbá agitators.
Yorùbá agitators.
Tẹ̀mú nílé Sunday Ìgbòho.
Tẹ̀mú nílé Sunday Ìgbòho.
Wọn kì máa yí ṣọ́ọ̀daràn.
Wọn kì í máa ń ṣọ́daràn.
Freedom fighters ni wọ́n.
Freedom fighters ni wọ́n.
Òmìnira náà ń pè fún.
Òmìnira náà ń pè fún.
Ẹ má ṣe fara ni wọ́n.
Ẹ má ṣe fara ni wọ́n.
Ẹ má fi àjà láìṣẹ̀.
Ẹ má fi àjà láìṣẹ̀.
Torí bólódòdó bá lọ kú.
Bólódodo bá lọ kú.
Sípò ìkà ó léwu.
Sípò ìkà ó léwu.
Ẹ tú wọn sílẹ̀ nínú àhámọ́ àwọn tẹ́mú lóru lọ́nà ìtọ́ nílé Adéyẹmọ Sunday Ìgbòho, ìjọba Nàìjà má ní wọ́n lára.
Ẹ tú wọn sílẹ̀ nínú àhámọ́ àwọn tẹ́ mú lóru lọ́nà àìtọ́ nílé Adéyẹmọ Sunday Ìgbòho, ìjọba Nàìjà má ní wọ́n lára.
Ayé lọ́jà mo máa tún ti dé, ọ̀jọ̀gbọ́n olóyè akọrin ni màjèsín kọ́ ni mí nínú aláré. Ó ti pẹ́ gan ọmọ tí ó gara òṣónú ilé ó gbà lọ rárá. Mi ò ní ṣàlọ́fẹ́ ní o fẹ́ràn mi. Ó kọrin fọlọ́yè Sunday Ìgbòho. Àwọn kan yín mi, àwọn kan ń bú mi, àwọn kan dákẹ́ rárá wọn ò sọ̀rọ̀. Ṣẹ́ni yìí mi pọ̀ jẹ́ ní bú mi lọ fẹ́ni pé mi ò tó kí mi kù iṣẹ́. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ kú ìfẹ́ mi, kí má ṣàlàyé káwọn ẹlẹ́gàn mi. Ẹ kú àtótónu èébú oṣù.
Ẹ tú wọn sílẹ̀ nínú àhámọ́ àwọn tẹ́ mú lóru lọ́nà àìtọ́ nílé Adéyẹmọ Sunday Ìgbòho, ìjọba Nàìjà má ní wọ́n lára.
Agbára ń bẹ, mo tí mo ti pẹ́ yálà. Agbára ń bẹ, mo ti mọ̀ ti pẹ́. Àmọ́ pé kò sẹ́ni tí ó mú jọba, ṣùgbọ́n tíjọba bá jẹ́ ẹ̀dá ayé lọ, dájú ṣáká wọn ò jọ Ọlọ́run lọ. La fi ń sọ fáwọn ìjọba wa kí wọ́n rọra kán má ṣàgbára lò. Nàmúrúsù tó ṣàgbára lò, eṣinṣin lásán lọ lọ́rùn rán sí ó kò sí ní mú nídààmú débà. Fìrì àọ̀nà tó ṣàgbára lò, ó máa padà tẹ̀rí sókun pupa. Ọlọ́run ìgbà yẹn ló ń bẹ nípò, kò sì sẹ́ni tí ó gbà kú Ọlọ́run. Ìjọba Nàìjà, báwo ló ṣe jẹ́ ẹbí ń tẹ̀tọ́ ọmọ èèyàn mọ́lẹ̀? Freedom of speech ìyẹn ò máa sí. Orílẹ̀-èdè Nàìjà tẹ́ ń darí, ìgbáyé gbádùn ó nira kókó. Ẹ̀ ń kọ́ daràn mọ́ra bí ọmọ, ẹ wá ń ti aláìṣẹ̀ mọ́ gbàgà. Ìlú títàjẹ̀ sílẹ̀ aláìṣẹ̀ tó bá pọ̀ lápọ̀jù, tẹ́ wá ń dunnú. Lọ́lọ́dọọdọ ń kú sí ipò ìkà o, ìbínú Ọlọ́run tí ń kanlẹ̀kùn.
Ẹ tú wọn sílẹ̀ nínú àhámọ́ àwọn tẹ́ mú lóru lọ́nà àìtọ́ nílé Adéyẹmọ Sunday Ìgbòho, ìjọba Nàìjà má ní wọ́n lára.
Tọ̀sẹ̀ ló lọ́yọ̀ ni mo máa ń gbọ́. Ohun gbogbo létò létò ni. Ọba tó dá wa ò gbóhùn lẹ́nu wa, ó ṣe wá jẹ́ tó fi já wa ara wa. Gangan la tún wá ń fara nira wa. Ṣèjọba àwa ara wa là ń ṣe. Gbogbo wa la lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin láti ṣẹ̀dùn ọkàn wa fúnjọba. Ohun tí a fẹ́ àtẹ ìta ò fẹ́, kíjọba gbọ́ kí wọ́n ṣàtúnṣe sí. Èmi ò pé kẹ́ má fòfin bẹ́ẹ̀ nìkan, ṣùgbọ́n kíjọba tọ̀ lọ́nà tó tọ́. Gbogbo ẹ̀ṣọ́ aláàbò pátá, ẹ̀sìn mi kíkà ní mọ́lẹ́ lóru. Mo mọ̀ pé ṣe ara yín kọlẹ̀ ń jẹ́. Ohun tán fọn fún fèrè ló ń fọn. Àmẹ́ni takọ́ ní kà tó ṣe kà, dájúdájú ìka tí ń ṣe nì. Ẹ tú wọn sílẹ̀ nínú ìgbèkùn ooo ńjà ńlá. Ẹ tú wọn sílẹ̀ nínú ìgbèkùn àwọn tí ẹ mú nílé Ìgbòho. Ẹ má fìyà jẹ wọ́n mọ́, ẹ dákun. Tàbá fagbùrù gbùrù àfagbó wọn lọ́kọ wọn láya lọ́mọlẹ́bí, ẹ̀tọ́ wọn ẹ ti fi dùn wọ́n láì jalè, láì pààyàn rárá. Lásánsan pé wọ́n ń jà fómìnira, wọ́n ń wí fúnjọba pẹ̀lú òtòrò ṣóhun lẹ̀ ń torí ẹ̀jẹ̀ wọn níyà.
Ẹ tú wọn sílẹ̀ nínú àhámọ́ àwọn tẹ́ mú lóru lọ́nà àìtọ́ nílé Adéyẹmọ Sunday Ìgbòho, ìjọba Nàìjà má ní wọ́n lára.
Ẹ fi Táíwò sílẹ̀, ẹ dákun o, ń dánlà. Ẹ fi Táíwò sílẹ̀, ẹ dákun. Táíwò Ọpẹ́yẹmí tó ń bẹ láhàámọ́ ti Nàìjíríà federal government Lábẹ́ DSS nílùú Àbújá. Ọmọ Ìkìrun Àgùnbẹ́sọ̀hún ni ó Ọpẹ́yẹmí, ọmọ Ìkìrun Àgùnbẹ́sọ̀hún ni, onílẹ̀ òbí nípínlẹ̀ Ọ̀ṣun. Àkànjí ọ̀wọ́n ọmọ Agbómọ̀tì, Agbómọ̀tì Ọ̀jẹ̀ṣà ní Àkànjí, ọmọ agbótán tó fẹ́ wúṣoge, ọ̀pá gídà sọ́gídọ̀tọ̀tọ̀ ènìyàn, ẹbí ò lè sùn lórí Àkànjí. Freedom fighter Sani Táíwò Ọpẹ́yẹmí is not a criminal. Ẹ má fi nira kàn, ẹ tú sílẹ̀. Àtàwọn tó kù tẹ́kọ̀ lè gbòó adúlẹ̀ tí fò fẹ́ yàgbé. Àmọ̀dá Babátúndé Lady K Tajudeen ẹ̀rín ẹ̀yẹ bí Ẹ̀kọ́lá Adémọ́lá lára wọn, alias aka Omíyalé, Abidi Ṣìtú Jamiu Nuha, Ayọ̀bámi Donald lára wọn, àtàwọn mẹ́fà tó kù. Ìjọba ò, ẹ tú wọn sílẹ̀, wọn ò ṣẹ̀ sófin.
Ẹ tú wọn sílẹ̀ nínú àhámọ́ àwọn tẹ́ mú lóru lọ́nà àìtọ́ ní ilé Adéyẹmọ Sunday Ìgbòho. Ìjọba Nàìjà má ní wọ́n lára.
Mo lọ́rọ̀ fáwọn lọ́balọ́ba
Kábíyèsí fáwọn ọba.
tó ń bẹ nílẹ̀ Yorùbá wa.
Kádé ọpẹ́ lórí ọba.
Mo kọ́kọ́ kọ́ lọ́hùn ọba, ọba tó fi ń du ọba. Ẹni Ọlọ́run bá fi jọba nìkan ni yóò dépò ọba. Tó bá ṣe tán láti ọba kúrò lórí ipò ọba, kò sẹ́ni tó lè mú dọba. Kábíyá ò sí Olúwa ọba. Lẹ́yìn mo kọ́ lọ́hùn ọba, mo ṣẹ̀ṣẹ̀ wá káwọn ọba tọ́ba Olúwa mi sọ̀dọ̀ba aládé nílẹ̀ Yorùbá. Ìwọ̀n ẹgbẹ̀fà mo súnmọ́ ba, lẹ́gbẹ̀jẹ̀ mo jìnnà sọ́ba, torí arọ́ba fi lọ́ba ń pa. Àmọ̀ràn mi fẹ̀yìn ọba aládé ní ilẹ̀ Yorùbá, ẹ rántí ikú Abíọ́lá tó ṣì ń fi àjẹ Yorùbá, torí pé gbà yẹn àwọn ọba wọn ò tàbíọ́lá lẹ́yìn dọ́ba. Tí gbòó bá ṣẹ̀yìn ọba, ẹ dáríjì gẹ́gẹ́ bí ọba, tàbí ká pè gẹ́gẹ́ bí bàbá, ẹ ti gbó lẹ́yìn dọ́ba. Ìyá máa lọ jẹ́ Yorùbá. Mo lọ́rọ̀ fáwọn lọ́balọ́ba
Kábíyèsí fáwọn ọba.
tó ń bẹ nílẹ̀ Yorùbá wa.
Kádé ọpẹ́ lórí ọba.
Ikú bàbá yèyé ọba wa, Aláàfin tọ̀yọ́ wa, ọmọ ikú ní bàbá wa, tí ikú ó gbọ́dọ̀ pa ọba wa, ọmọ àrùn ní ọba wa, tárùn ò gbọ́dọ̀ ṣe bàbá wa, Ọ̀ọ̀ni Ilé Ifẹ̀ ọba wa, ẹni ìtàn bàbá wa, Ọ̀jájá kejì ọba wa, Olúbàdàn ọba wa, Àkànmú Ajé Ògúngún nísọ̀ wa, àti gbogbo ọba Yorùbá. Ẹ má wò wọ́n níran, ẹ dákun. Àwọn ọmọ tó relé ẹkùn tíjọba Nàìjà fi sígbèkùn, wọn kò sọ́wọ́ mẹ́kùnmẹ́kùn. Ẹ má fọwọ́ lẹ́ràn, ẹ dákun. Àwọn ọmọ yín ó mà ní kó sígbèkùn. Ẹ bá ní yọ wọn lókùnkùn, ẹ bá dẹ̀rọ tẹ̀bí wọn, àmọ́ pẹ̀kú bírú wọn. Ẹni ó bá sì nírú wọn kò ní fẹ́ fojú sunkún wọn. Àpèjọba wa ká tú wọn sílẹ̀ nínú àhámọ́. Mo lọ́rọ̀ fáwọn lọ́balọ́ba
Kábíyèsí fáwọn ọba.
tó ń bẹ nílẹ̀ Yorùbá wa.
Kádé ọpẹ́ lórí